Wa rahmatulahi wa barakatuh.
Ẹ lọ secretariat ní Bódìjà. Ṣé Kádàmọ̀ ní ń bájà? Ṣé Kádàmọ̀ ní ń bájà? Ṣé Kádàmọ̀ ní ń bájà? Ẹ lọ sí secretariat Rọ́bìtà tá a pè ní Rọ́bìtà tó láàyè máa wáyé ìlànà yìí, àkójọpọ̀ líìgì àwọn imams àtàwọn àfa ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, ẹ já mílẹ̀ Yorùbá nìkankan nílẹ̀ Yorùbá. Ẹ wá lọ wo ohun tí ẹ gbé bẹ̀: Ọ̀yọ́ State ilẹ̀ Yorùbá, Lagos State ilẹ̀ Yorùbá, Ọ̀ṣun State ilẹ̀ Yorùbá, Èkìtì State ilẹ̀ Yorùbá, Oǹdó State ilẹ̀ Yorùbá àti Ògùn State ilẹ̀ Yorùbá. State mẹ́fẹ̀ẹ̀fà tó wà lẹ̀ Yorùbá, wọ́n gbé sí. Ó make sense. Wọ́n wá gbé síbẹ̀ Markaz sẹ́yìn wọn. Markaz náà lè gbà ṣẹṣẹ Kádámọ̀ nìkan ni àáfàá tí a jọ dálẹ̀ tó wà nílé kéwù. Flag má gbà, flag Kàràṣì bàbá lódò òkun dà, flag àwọn òkàlẹ̀ dà, àbí wọn nílé kéwù? Because ẹ̀yin èèyàn, ẹ máa ń ja reality níyàn. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń jà gbọ̀ngàn ẹ̀ lè gbà kẹ́ẹ̀dé secretariat Rọ́bìtà tí wọ́n pè ní Rọ́bìtà tó là yí mọ́tì wáyé wúlà mọ́ yìí bíbí láti Yorùbá, kẹ́ wá rí state Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà, àmì ìdánimọ̀ wọn kọ́ wà ńbẹ̀. Ká wá gbé àwọn ọmọ máàdù, ká wá lọ gbé identity máàdù sí kó sì keje sẹ́yìn ní bíi pé kí ló mú yín sẹ́yìn ní bíi pé máàdù nìkan nílé kéwù ni? Ṣé bàbá máàdù nìkan ni bàbá tó nílé kéwù?
Náà afáwa Ajígini, wọ́n ṣàlàyé wípé nọ́rábítà flag méje ní bẹ́ẹ̀, èyí tí mẹ́fà jẹ́ ti ilẹ̀ Yorùbá, but kí ni flag Markaz tó wá dé ibẹ̀ tí wọ́n fi fi gbogbo àwọn ilé kéwù yòókù náà kí wọ́n fi sí? Àkọ́kọ́ bí ọ̀rọ̀ yìí ni pé afáwa Mudiru Ajígini, màá gbà yín níyànjú kan. Ìyànjú yẹn náà ni pé ẹ lọ jẹ́ kí àníyàn yín kó clear, ẹ lọ jẹ́ kí àníyàn yín kó mọ́. Wallahi, tí àníyàn yín bá ti mọ́, àwọn ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yóò máa yé yín. Àkọ́kọ́ ńbẹ̀ ni wípé ẹ wọ Rábítà tẹ́ ń wò yẹn ni, kò síyè méjì ńbẹ̀, kò síyè méjì ńbẹ̀. Sheikh Adam ló dálẹ̀. Kódà ẹ̀yin gan ò lè prove ẹ̀ pẹ́lú mi ló dálẹ̀ tó kọjá bàbá yẹn. Bàbá yẹn ló mú ìmọ̀ràn wá lọ́lọ́lẹ̀ Lárúbáwá. Bàbá lọ́lọ́lẹ̀ Lárúbáwá nígbà tó sì dé ní 1962, ó rí tí wọ́n ń ṣe lóhun tó dáa. Bàbá mú ìwálẹ̀ Yorùbá, ìbá sì jẹ́ kílẹ̀ Yorùbá ó dùn. Òkèèrè làwọn àfáà tí ń wọra wọn tẹ́lẹ̀, àbá máa papọ̀ ká ṣọ̀kan. Bí wá ká wọn tán sọ pé ká lè jọ́ kan làwa ń ṣe, ká lè jọ́ kan làwa ń ṣe, àwọn kan ló ń yà wá lọ́tọ̀ọ̀tọ̀, ká lè jọ́ kan làwa ń ṣe. Bàbá yẹn, ẹ̀mí ìṣọ̀kan bẹ lọ́dọ̀ ẹ̀ púpọ̀. Síwájú àsìkò yẹn, àwọn àfáà ilẹ̀ Yorùbá wọn ò yí dùn púpọ̀ púpọ̀. Ẹ̀ sọ oníkálukú ń dájọba tiẹ̀ ṣe ni. Bàbá yẹn ló wá ní ẹja papọ̀, á lè lágbára, á lè lágbára. Ṣùgbọ́n tá a bá pín yẹlẹyẹlẹ, á weak. Tọ́ 62 ni bàbá yìí wá bẹ̀rẹ̀ iṣẹ́. Bàbá wa Sheikh Saadu Bangbola, ìmáàmù Ẹ̀gbá tòní, àwọn ń jẹ́ driver wọn tó ń gbé wọn kiri ń jọ náà. Lọ́mọ sábà sànù gbogbo wọn, kò sálẹ̀ kó dáadáa nìkan kọjá kó gbọ́lé ayọ̀. Wọ́n wá ń tọ́ gbogbo ilẹ̀ Yorùbá, tìbútòrò ilẹ̀ Yorùbá ń jọ náà. Wọ́n lọ Ìbàdàn, Èkó, Àkúrẹ́, Ọ̀ṣun, gbogbo bíi Ogun State. So bàbá tó bí bàbá wa ìmáàmù Ẹ̀gbá tòní, Sheikh Jumu'a Bangbola, Allahu Akbar, wọn bẹ náà tó lọ bá l'Abẹ́òkúta tí wọ́n jọ ń ṣètò yẹn. Bàbá yìí ló dá ní ìròrí ẹ̀ o. So òun náà sì ní kò wá rọrùn fún gbogbo ìlú yìí ní ń tọ̀ káàkiri tó rẹ̀ ní ọ̀rọ̀ ọba yé. Ó kọ́ àwọn àgbàlagbà jọ, ọ̀rọ̀ pọ̀ lábẹ́ bọ́n ti kọ́ àwọn àgbàlagbà náà jọ àti ìbéèrè tí wọ́n bí Sheikh Adamu gbà yẹn. Nígbò ya wọ́n wá inaugurate ẹ̀ ní 1964. Ó ti bọ̀, 1962 ní iṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀, bọ̀ wọ́n wá fi lọ́lẹ̀ gẹ̀gẹ̀ ní 1964. Nígbà wọn ṣe eléyìí tán, Allahu Akbar, ní bàbá wa níjọ́ náà, àwọn bàbá níjọ́ náà sọ pé Sheikh Adamu ní kọ́ máa lead. Bàbá ní ara ẹ̀yin bàbá wa lẹ́ní. Allahu Akbar, wallahi kò sí tá a lè ṣe fún mọ́gbà tí ó gbà láyé. Àsìkò tí à ń wí yìí, bàbá Sheikh Adamu wọ́n fọwọ́ sí pé ẹ fún bàbá wa ìmáàmù Ìbàdàn kó máa jẹ́ president, bàbá wa Sheikh Fadilatu Sheikh Ahmed Muhalli, ìmáàmù Ẹ̀gbá, ìmáàmù Ìbàdàn jọ náà, àwọn ni wọ́n ń jẹ́ president general. Wọ́n wá fún Ìbàdàn ti mú yẹn o, wọ́n tó mú mẹ́ Ìbàdàn náà, bàbá mufti àkọ́kọ́ Sheikh Ahmed Òkè Ààrẹ Ibú Ìmọ̀, wọ́n fún wọn ní mufti. Wọ́n di mélòó? Méjì. Ìbàdàn ti mú Ìbàdàn náà tó ní o. Sanusi Alákà, àwọn náà kàn máa jẹ́ wakilul muslimin, the first wakilul muslimin. Ìbàdàn ti mú yẹn náà, Ìbàdàn ó di mélòó? Ó di mẹ́ta. Wọ́n wá mú olórí gbogbo àfáà nílẹ̀ Yorùbá, wọ́n wá mú bàbá Sheikh Murtada Abdulsalam, àwọn náà tó jẹ́ bó ìlú Ìbàdàn. Subhanallah, àfáà pọ̀ lọ́dọ̀ yín. Wọ́n fáwọn yòókù náà o, ẹ̀hẹ́n, bọ̀ bí kan ju ikọ̀ tó ń gbọ́nà, àfáà pọ̀ Ìbàdàn, àwọn àfáà pọ̀ Ìbàdàn dòńdó náà ni o, àwọn àfáà pọ̀ Ìbàdàn, ìmọ̀ sí bẹ́ẹ̀ Ìbàdàn, wàláhì ìmọ̀ bẹ́ẹ̀ kò sí tí yẹn fẹ́ kọ́ láyé tí ò ní kọ́ Ìbàdàn. Gbogbo nǹkan ọlọ́yọ̀ǹda fún wọn bẹ́ẹ̀. Ọlọ́mọdé bá dọ̀ bàjẹ́. Bàbá Sheikh Adam tó wá ṣe léyìí, wọ́n wá ní kan wọ́n wá fún ní wọ́n gba secretary.
Secretary yẹn náà, ìtàn sọ pé kó lò ó, wọ́n kàn wọ́n ṣe fún ó gbé fún Sheikh Jumu'a, bàbá tó bí Mọ́mú Ẹ̀gbá tó ní. Èwọ ni ẹ̀yin lẹ ní bàbá yẹn tó bí Sheikh Adam lọ́mọ, ẹ̀yin lẹ ní gbogbo àbáta wíyìn náà, bàbá náà jẹ́ Sheikh Adam. Àwọn tí Sheikh Adam jù lọ́bẹ̀ nínú wọn o. Sheikh Adam ló ẹ̀rọ, Sheikh Adam ló ní ìròrí yìí o, òun ló sá gbogbo ogun ọjọ́ Ìmáàmù Ìjẹ̀bú, wọn fún wọn ní igbákejì president ìjọ náà. Bẹ́ẹ̀ náà ṣe pín ipò yẹn gbogbo ilẹ̀ Yorùbá, èdè Àkúrẹ́, èdè Ọ̀ṣun, Òṣogbo, Ìkàrẹ́, gbogbo bí náà ti sáwọn afáàjọ. Ẹwẹ́ tó ṣe gbogbo wàhálà yìí, wọ́n wá gba secretary, ẹ fún mi nìyẹn kí n máa bá yín ṣiṣẹ́, kí n máa ṣiṣẹ́ fún bàbá yìí. Àní kí Islam jókòó, kí ìṣọ̀kan wà láàrin wa. Àfáà àgbà ní rọ́bìtọ̀ ẹ ti mara yín dáadáa pé àwọn tá a jọ pàdé ilé tí a bá fẹ́ jẹ ilé yìí lu rẹ̀, tí gbogbo wa dìde ká support yẹ. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ njọ́ náà, kọ́ ló bá wa kẹ́ gbogbo, kó bá wa ṣe dáadáa fún gbogbo wa. Secretary tó wá fún Sheikh Adam, ó tún fún bàbá tó ń jọ bàbá Gbàngbọ́lá, wọ́n pè fún wọn. 73 tí bàbá yẹn wá jáde láyé, Sheikh Adam wá gbà. Bàbá ọkàn kékeré rẹ̀ wọ́n ni wọ́n náà ló mọ̀ ṣiṣẹ́ yìí sọ, bàbá wa gbà gẹ́gẹ́ bí ìtàn ṣe gbé wa. Tọ́ àwọn flag tẹ́ ẹ wá rí ń bẹ̀ yìí, wọ́n wá stand fún state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Abẹ́ẹ̀kọ́ ni wọ́n wá nítọ̀ Sheikh Adam tó nira yìí gangan, tó ní ìròrí yìí gangan, kò kí ń ṣe ọmọ, kò kí ń kì í ṣe ilẹ̀ ọmọ ilẹ̀ Yorùbá ń bí, kò ní state ń bí. Kwara State ló ti wá. Kwara State ò sì sí lára South West ń bí, North Central lòun. Sáwà gbé flag North Central wá sílẹ̀ Yorùbá ń bí ní rárá, kò lè ṣeé ṣe. Afẹ́mọ́ claim tí ó sí lára ẹ̀ ni, ẹ má jà síbẹ̀. Ok, ṣé kí Markaz ká sún pọ̀ mọ́ Èkó? Ṣé Adamu represent, kò lè represent Lagos àtàwọn ọmọ Èkó gangan wà nù ẹ̀, kò lè represent Èkó. Àwọn Èkó kò ní gba sẹ́yìn gbọ́, sẹ́yìn gbọ́ gbà nìkan sọ pé ṣé Adamu ló represent Lagos State. Ẹ ní bèrè pé ṣé kò ní indigene táwọn afá síbẹ̀ ń bẹ̀ tán mọ́ kí àwọn afá kó ẹ̀pẹ́, àwọn afá pọ̀ nísàlẹ̀ Èkó, àwọn afá máa pọ̀ fálẹ̀ Èkó bá ní àwọn jẹnko jẹnko ní mímọ̀. So Sheikh Adamu ò lè represent, kò lè stand gẹ́gẹ́ bí gbogbo Èkó rárá. Àwọn Èkó wà mẹ́lọ́tọ̀, Ìlọrin ló ti wá. Kí wàá la lè ṣe? Ẹni yìí sì ní wọ́n gbọ́dọ̀ fún ní recognition tiẹ̀ náà. Ẹni wọ́n fi mú pòkè ogún wo ni bàbá yìí fi lẹ̀? Markazi náà ẹgbọ́n mi, wọn ò lè mú ti Ìlọrin wá pé ìjọ ọmọ Ìlọrin yẹn, torí Ìlọrin ò sí lára yìí ni wọ́n fi mú ti Markazi ní tó fi lẹ̀. Wọ́n ní ẹ̀nàró rẹ̀, ayé ò mọ̀ mọ̀ pé òun ló ṣiṣẹ́ yìí. So àwọn tẹ̀yìn wá ń dá ọkọ̀ yìí, wọ́n support bàbá yìí ni, àwọn kan náà lérò yìí. Ẹ bàbá wa ní màdù, ẹ sẹ́yìn náà lè gbà kí a ká bàbá màdù síbẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ bàbá ló lérò rí ni, àwọn bàbá yìí ò ní gbà tí ẹ ṣe tiwọn. Ṣíṣe yẹn sì ní ó fi hàn pé àwọn àfa wa, àwọn ìmáàmù lálálẹ̀ Yorùbá, wọn ìsàlẹ̀ ìmòrí, wàláhì wọn ìsàlẹ̀ ìmòrí. Ẹ̀yin ẹ fẹ́ sọ wọ́n da láìmoore. Àwọn bàbá wọn ìsàlẹ̀ ìmòrí, gba ìmáàmù lálálẹ̀ ìsàlẹ̀ ìmòrí, wọ́n ní pé ntọ́tọ́ ni, wọ́n ní pé ntọ́tọ́ ni. Allahu akbar. Ok, sẹ́yìn nìkan lẹ wà ń bẹ̀? Èèyàn tó lé lọ́gọ́rùn kan wà níbi nǹkan, ẹ̀yin bíi méjì mẹ́ta kan, ẹ wá sọ pé àwọn 100 èèyàn correct. Ẹ̀yin kan tẹjọ́ lọ́tẹ̀ ẹ̀ sọ tí ń dùn yín, ẹ̀ ṣe tí ń dùn yín nìyẹn. So àwọn bàbá yẹn wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ànábì ni. Ànábì ni man lam yashkuru nasa lam yashkuru Allah. Ẹni tí ó bá dúpẹ́ fẹ́yàn tó sórí fún àbá kò lè dúpẹ́ fọlọ́. Wọn àbí wọn bèrè kan, kí ló change orúkọ Jaziratul Arab, ilẹ̀ Mẹ́kà àti Madina, sí Saudi Arabia? Ṣe bí iṣẹ́ ni èyí tí Muhammad Saud tó ṣe, òun nìkan sì kọ́ ló ṣiṣẹ́, àwọn tó kún lọ́wọ́ ń bẹ, but òun lórí ẹ̀ yọjú tíṣẹ́ hàn bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní mòdìdí ìlú tó jẹ́ ogún àlè hómà, wọ́n dẹ̀ sọ di tiwọn nìkan, wọ́n dẹ̀ sọ di tiwọn nìkan. A rí ìsì ọ̀rọ̀ yín náà ni. Ṣé ẹnìkan gbà kọ́ sọ pé àṣọ nìkan ló ṣiṣẹ́ ni? Rárá. Lágẹ̀lú ìlú Ìbàdàn, sóhun nìkan ló ṣiṣẹ́ ni torúkọ ẹ̀ sí gùnkè? Wọn nìkan kọ́ ló ṣiṣẹ́ náà, but òun lọ́lọ́run gbèrò orí yẹn fún ni. Ṣé Odùduwà nìkan ló ṣiṣẹ́ ni tó fi jẹ́ pé òun ni wọ́n fún ní oríyìn tí ilé nílé Ifẹ̀? Sóhun nìkan orí ẹ̀ yọjú ni? Ọ̀rànyàn náà lọ́yọ̀ọ́, sóhun nìkan ló lọ sọ́yọ́? Ìbá pọ̀, wọ́n jọ ṣiṣẹ́, but òun lórí ẹ̀ yọjú ni. Lágẹ̀lú ìlú Ìbàdàn, sóhun nìkan ló ṣiṣẹ́ ni? Ṣé Alimi Ìlọrin, sóhun nìkan ló ṣiṣẹ́ ni? Ọmọ rẹ̀ mílẹ̀kùn Tàkúrẹ́, sóhun nìkan ló ṣiṣẹ́ ni? Sódẹ́kẹ́ ìlú Ẹ̀gbá, sóhun nìkan ló ṣiṣẹ́ ni? Uthman bin Fodio, sóhun nìkan ló ṣiṣẹ́ ni? Ṣùgbọ́n orí ẹ̀ ẹnìkan náà sàláfì ẹ́ gbogbo àbá ìgbà ìbẹ̀ni tó ní ìròrí tó ní wàhálà iṣẹ́ Adam Abdullahi Al-Ilory, ìwà mú ilé kéwú ẹ̀ kan fi fúláàgì ẹ̀sìn, kò sí tó burú bẹ́ẹ̀. Kọ́dà wọn ò tí ì ṣe é tó, wọ́n fẹ̀mí mórí hàn ní. Sọtẹ́ ẹ̀ bá fẹ́ kán fẹ̀mí mórí hàn ní kẹ́ ẹ̀ sọ pé inú Adam ń bí yín. Tí ẹ̀ bá ń bí yín, ọ̀tọ̀ láti ti ìbínú Sheikh Adam lọ́tọ̀, wàláhì ọ̀tọ̀ láti tẹ̀. Ṣùgbọ́n eléyìí tí wọ́n ṣe yẹn kò tí ì pọ̀ jù, kódà kò tó ń tọ́ yẹ kí wọ́n ṣe fún wọn. Kódà nínú tàn tá a gbọ́ ni pé ilẹ̀ sẹkítẹ́rìàtì yẹn, Sheikh Adam ló kó wẹlé. Lọ́sọ̀ Adam ẹ mọ̀jà Adam láàmú, kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé kábàlì máa tó ń tó bí ìlú ṣe rí jọ náà.
Bàbá sì ní chẹ́ńjì tiwọn díẹ̀. Bàbá rẹ̀ ra lẹ̀ yẹn, wọn ò rà fún mọ́ríkàzì, wọ́n rà fún gbogbo àlìhùmọ̀ ilẹ̀ Yorùbá, fún gbogbo àhímọ̀ ilẹ̀ Yorùbá tí Sheikh Adam rà fún wal ulama, kọ́ máa jẹ́ ti gbogbo wọn. Wọ́n ti foundation náà, àwọn nìkọ́bà ní bàbá yẹn tax àwọn mọ́ríkàzì ẹ̀ mú wá o. Gbogbo Yorùbá lájọ ní gbogbo ilẹ̀ lónìí. Nígbà wọn làwọn kan wọ́n ń kùn pé ah, akramakumullahu Sheikh, àwa ní ṣé mọ́ríkàzì kan ló níbẹ̀ yẹn náà, gbogbo lájọ ní ẹni kan báyìí náà mú wá. Ṣáà wọn ni ọ̀rọ̀ tí ìyá àwọn bàbá débẹ̀, ọ̀rọ̀ ìyé wọn débẹ̀, ẹ wá lè change ẹ̀gbọ́n ọ̀rọ̀ ti yé wọn nísìn. Subhanallah, wọ́n bá mọ bílẹ̀ Yorùbá ṣe rí gbà yẹn, even up to now, ó kéré náà àfa àti máa náwó sí mọ́sálásí, àfa àti náwó ni ó kéré náà. Wọ́n mọ̀ létí pé torí àwọn náà ò ní kì í ṣe ìbú fún wọn jọ náà, kì í ṣe ìbú fún wọn jọ náà. Àwọn náà ò ní ọ̀pọ̀lọpọ̀ wọn aráyé sá, wọn jẹjẹ kú jẹ, wọn jẹ àárọ̀, wọn tó bọ̀bọ̀ kú bọ̀, wọn yẹ fàfàkúfà. Ọlọ́run náà ló ti so ebi sì ń pa wọn bẹ́ẹ̀, ìyà ń jẹ wọn bẹ́ẹ̀, wọ́n sì gbà fọlọ́n. Ọlọ́run sábà kẹ́ gbogbo wọn lápapọ̀. Bisimilahi qul huwallahu huwallahu ahad wallahu samad lam yalid walam yulad lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run wọ́n sábà forí gbogbo wọn lápapọ̀, gbogbo àwọn jọ sẹ́nà sábà foríjì wọn, Ọlọ́run sábà foríjì wọn, Ọlọ́run sábà foríjì wọn. Albarka la ilaha illallah ala Muhammad sallallahu alaihi wasallam. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbik rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.